Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, a kú ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ìgbéga àti àlàáfíà. Àìkú baálé ọ̀rọ̀ náà ni yóò jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ wà pẹ̀lú wa lórí ètò lóòrọ̀ yìí. Bákan náà mo mọ̀ kí ẹ̀yin ìyá wa pátápátá, lọ́kùnrin àti lóbìnrin, gbogbo ẹ̀yin ìyá lómidan àti lágbà àti lọ́mọdé. Mo kí gbogbo wa pé a kú ojúmọ́ o. Ẹní ní ọjọ́ Ajé. Àdúrà tí oníkálukú wa ń gbà bí a ṣe ń jáde lónìí ọjọ́ Ajé òun ni pé kọ́lọ́hun jẹ́ kí ara jíjẹun. À ń gbàdúrà pé k'Elédùmarè kó jẹ́ kí ajé kó wá fi ilé ẹnì kọ̀ọ̀kan wa ṣe ibùgbé. Lágbára láṣẹ Èdùmàrè, yóò rí bí a ti ń fẹ́ láṣẹ Èdùmàrè. Bí a ti yàn láàyò lọ́kàn wa, bí a ti béèrè lọ́wọ́ Ẹlẹ́dàá, Adẹ́dàá, Aṣẹ̀dá tó pa wá lóru àná, tó sì tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè lóòrọ̀ yìí. Lágbára láṣẹ Èdùmàrè, yóò rí bá a ṣe ń fẹ́, àṣẹ ọ̀run gùn ún. Ìjáde ẹnìkọ̀ọ̀kan wa lónìí yóò mọ̀ jásáyọ̀ ni o, kò mọ̀ ní já sí bànújẹ́. Kí n tó máa lọ sórí ètò ní pẹrẹu, mo fẹ́ rọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ̀bẹ̀ kan tèmi a máa bẹ̀ wá òun náà ni pé bá a bá ti ń ṣerú àwọn ètò báwọn yìí, ẹ mọ̀ bá wa pín ètò náà. Eléyìí ó máa ń jẹ́ ìwúrí fún àwa tí à ń gbé ètò wá. Ìwúrí ńlá náà ló máa ń jẹ́ fún wa níwọ̀n ìgbà tí a bá ti ń gbé ètò jáde tí ẹ̀yin náà sì ń darapọ̀, tí ẹ sì ń gbọ́wọ́lé àtẹ̀jíṣẹ́ yín láti máa pín ètò náà káàkiri gbogbo ibi tó yẹ kó dé. Ẹ ṣé púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá lẹ́ẹ̀kan sí i. Bákan náà mo kẹ́yìn ìyá, mo gbà á ládùúrà pé bá a ṣe wọnú oṣù tuntun yìí, ayọ̀ náà la fi bẹ̀rẹ̀ oṣù náà, lágbára àṣẹ Èdùmàrè, ayọ̀ náà la ó sì fi parí. Ìbànújẹ́ ó kéré jù kò mọ̀ ní jẹ́pin ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, kí n tó máa lọ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ n sáré ṣe bí ìṣe wa. Òun ni pé ẹ kú ilé náà là á kí aráalé, ẹ káàbọ̀ náà là á kérò ọ̀nà. Ẹ jẹ́ kí n kí bàbá wa, bàbá gbogbo ọmọ kóòtù òjíire, torí pé bí ò bá ṣe ìpilẹ̀ṣẹ̀ bàbá yìí àti tí ì bá ṣe pé ìpasẹ̀ wọn, ó ṣeé ṣe kí ohun tá à ń pè ní ìrù ẹkùn lónìí kó mọ̀ jẹ́rù ẹkùn. Bàbá wo ni bàbá tí gbogbo wájọ ọmọ náà ni? Mo kí bàbá mi Rahimi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ mọ̀ bá mi pín ètò yìí sí gbogbo ibi tó yẹ kó dé. Bàbá wo ni mo wá ń dárúkọ? Bàbá wa Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè náà ni o. Bàbá, lágbára Elédùmarè, ìgbà ọdún ọdún kan ló máa máa jẹ́ fún yín lékè pẹ̀. Bí ò bá jẹ́ pé irú àwọn bàbá wọ̀nyí àtàwọn bàbá bàbá tí wọ́n wà nínú ilé tí wọ́n jọ ń ṣàṣepọ̀ tí a ò gbórúkọ wọn jáde síta, ìjẹ́ ohun tá à ń pè nírú ẹkùn lónìí ìjó lè dìrú ẹkùn? Ìjẹ́ àṣeyọrí tí bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà torí lónìí ìjó lè jóun? Ìdí nìyí tá a fi ní gbàgbé bàbá wa Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè níwọ̀n ìgbà tí bàbá sì ń bẹ lókè èèpẹ̀, kódà bí wọn ò sí lókè èèpẹ̀ mọ́, a ó sì máa rántí wọn náà nítorí pé àkọsílẹ̀ ńlá Ìtàn ńlá náà ni bàbá gbé kalẹ̀. Ẹ mọ̀jẹ̀ agbára wa lákòókò. Ẹ jẹ́ ń sáré kí akọni wa, ọkùnrin bí ọkùnrin, ẹkùn ọkọ Fúlàní, Olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Ṣàmùkìyìn o. Ibikíbi tẹ́ ẹ bá wà, lágbára àṣẹ Èdùmàrè, bọ́jọ́ ṣe ń yọ, tóòrùn ń ràn, tóṣùpá ń yọ, tíràwọ̀ ń jáde, mo gbà á ládùúà pé ìràwọ̀ yín ò ní wọ̀ òkun lójijì, a ò ní wá yín tì nílẹ̀ kóòtù òjíire. Ẹ̀mí yóò gùn fún gbogbo ọmọ kóòtù òjíire láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń wá kí bàbá wa olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, bí ò bá já wọn ni, ńbo làwa wà? Bó o lẹ ṣe lè mọ gbóhùn wa lórí ayélujára? Bó o lẹ ṣe lè mọ ohun tó ń lọ lágbàáyé? Bí kò bá ṣe pé bàbá wa yìí, olùdásílẹ̀ ìkànnì yìí, ẹni ọ̀wọ̀, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tàpọ́nlé tàpọ́nlé tí mo fi dárúkọ wọn, àwọn náà ni bàbá wa Ọláyọ̀mí Kóìkì. Lágbára Elédùmarè, iléeṣẹ́ yín kò mọ̀ ní bàjẹ́ o. Iléeṣẹ́ yìí kò ní jóná láṣẹ Èdùmàrè. Mo kí bàbá mi Adélékè Sodiq, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí mò ń rí orúkọ yín lójú àmóhùnmáwòrán, mo fi ń kí àwọn tí mi rórúkọ wọn tí mo sì mọ̀ pé àwọn náà wà pẹ̀lú wa. Mo kí yín púpọ̀. Kò ní bàjẹ́ fún yín. Ibi ẹ̀ tí ń mówó tẹ̀ fi ń ṣe dátà, lágbára àṣẹ Èdùmàrè, owó náà kò mọ̀ ní gbẹ lọ́wọ́ yín o, orísun rẹ̀ ò ní gbẹ o. Mo wá fi kíkì bàbá wa Ọláyọ̀mí Kóìkì, mo fi kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá tẹ́ ẹ wà lórí ètò, tẹ́ ń dá sílé iṣẹ́ yìí lóòrèkóòrè nígbàkúìgbà. Lágbára Elédùmarè kò ní sú yín, bẹ́ẹ̀ ni kò sì ní rẹ̀ yín. Ẹ jẹ́ wá ṣe báyìí. Ọ̀rọ̀ márùn-ún náà la fẹ́ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ márùn-ún péré náà la fẹ́ gbé yẹ̀wò. Ṣùgbọ́n ọ̀rọ̀ márààrún tá a fẹ́ gbé yẹ̀wò yìí, ìkíni wà ńbẹ̀, bẹ́ẹ̀ sì ni ìkìlọ̀ wà ńbẹ̀, bẹ́ẹ̀ sì ni ìmọ̀ràn wà ńbẹ̀ nínú ọ̀rọ̀ márààrún tá a fẹ́ gbé yẹ̀wò. Hey, ọmọ Yorùbá o, níbo là ń rè? Ẹ̀já kọ́ mú báyìí, ẹ̀já mú báyìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn Security Network. Ẹ lọ sí ìpínlẹ̀ yín, ẹ ti rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóríṣìíríṣìí tí a ti ń gbé jáde lóòrèkóòrè, lọ́sàn-án, lálẹ́, lóru, ìrọ̀lẹ́, gbogbo wákàtí wákàtí la fi ń gbé jáde síta láti lè ṣe kínni, láti lè mọ ọ̀nà tí a gbà tá a fi wọlé, tá a fi darapọ̀ mọ́ Ìrù Ẹkùn Security Network, èyí tí ó ti ọwọ́ bàbá wa Olóyè Mọ́jàsọ́lá Ìgbòho gbé kalẹ̀, tí ìjọba àpapọ̀ sì ṣe kínni, tí wọ́n sì fòǹtẹ̀lú bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n yàn láàyò. Mo mọ̀ kí gbogbo àwa olóríire, mo kí gbogbo àwa olóríire tí à ń darapọ̀ mọ́ Ìrù Ẹkùn. Lágbára Elédùmarè, àṣeyọrí náà lámọ̀mọ́ ṣe. Bàbá mi Dáúdà Àjàdí, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò dáadáa, mo kí yín púpọ̀. Ẹ rí i pé bẹ̀bẹ̀ ń bẹ, bẹ́ẹ̀ sì ni bẹ̀bẹ̀ ń lọ. Yìnyínyìnyín kẹ́ni lè ṣèmíì. Ó dàbí eré, kì í sáré. Bí ọ̀rọ̀ àwọn bàbá wa, àwọn olórin kan, àwọn olórin ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àwọn Kérúbù and Séráfù. Ẹ pé báwo wọ́n ṣe kọrin náà pé, ẹ bi mí léèrè pé Bó o ni wọ́n ṣe kọrin ọ̀hún? Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ wà lórí ètò, ṣẹ́ ń gbọ́ mi bí? Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn Kérúbù náà Séráfù, àwọn aláṣọ funfun, àwọn ni wọ́n máa ń kọrin tí mo fẹ́ gbé jáde yìí. Ìgbà tí wọ́n kọrin lọ, tí wọ́n kọrin bọ̀, wọ́n wá sọ pé ó dàbí eré ni kì í ṣeré, ó dàbí eré ni kì í ṣeré, ó dàbí aré ni kì í ṣaré, ó dàbí aré ni kì í ṣaré, ó dàbí aré mà ni kì í ṣaré, ọmọ Yorùbá o, ó dàbí aré ni kì í ṣaré, ọmọ kóòtù ojíire, ó dàbí aré ni kì í ṣaré, ó dàbí aré ni kì í ṣaré, ọmọ kóòtù òjíire o. Ẹ̀yin olólùfẹ́ Ìrù Ẹkùn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ń wò ó bíi fíìmù, ẹ̀ ń wò ó bíi sinimá, ẹ̀ ń wò ó bíi eré orí ìtàgé. Kì í mọ̀ ṣeré orí ìtàgé, kì í mọ̀ ṣe fíìmù lọmọ Adéyẹmọ mọ̀ ń ṣe. Ọmọ Adéyẹmọ ọmọ àti ọmọ Adéyẹmọ ọmọ ṣe rìhásà wípé ẹ̀jẹ̀ àṣẹ kílíìpù bẹ́ẹ̀ mọ̀ kọ́. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀rín yín sì pa mí. Mo wo orí ayélujára nígbàkúìgbà tí mo bá ti ń wọlé, mo máa ń gbọ́ ọ̀rọ̀ lóríṣìíríṣìí báwọn kan ṣe ń wó tòwòtòwòtòwòtòwòtò tí wọ́n mọ̀ pé kì í ṣàré iṣẹ́ mọ̀ ni. Nǹkan tẹ́lẹ́dùà ti parí, iṣẹ́ tẹ́lẹ́dùà ti gbé kalẹ̀ tó ti yàn láàyò, tó wá wò sùnsùn pé ta lòun fẹ́ ràn tí ó jíṣẹ́ yìí fún mi. Nígbà náà ni Jésù Olùgbàlà ṣe kíni pé Olúwa rán mi, èmi nìyí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Sàmọ̀jẹ́. Ẹni Ọlọ́run ti yàn, ẹni tọ́lọ́run ti gbádé fún, bó o ló wá ṣe lè jẹ́ táàmù wá dáwọ́ bò ó, ìjó ṣeéṣe, ìjágbára wa lè kà, ìjọwọ́ wa tá a fẹ́ dàbò yìí, ìjọwọ́ wa tó bẹ́ẹ̀. Ẹ wò ó, mò ń bọ̀ lágbọ̀n bẹ̀, mi tí ì débẹ̀. Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé yiniyini kẹ́ni lè ṣèmí. Ó dàbí eré nígbà tí bàbá wa olóyè Mọ́jàsọ́lá tó sọ ọ́ láìpẹ́ nígbà tó re ìlú baba ńlá bàbá ẹ̀ tó jẹ́ ìlú Ìgbòho, pẹ̀lú ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho, ìlú Gbópẹ̀, níbi tí wọ́n ti gbé arábìnrin àtọmọ rẹ̀ jáde tí wọ́n gbé lọ sínú igbó tó wà lákàtà àwọn ajínigbé. Ìgbà bàbá yìí tó re ìlú Ìgbòho yìí, ó sọ̀rọ̀ láàfin ọba pẹ̀lú àwọn Fúlàní tó wà nínú ìlú náà pé òun fún yín ní wákàtí 2 kẹ́ ẹ fi kó àwọn arábìnrin yìí jáde, òun àtọmọ ẹ̀. Ṣùgbọ́n nígbà náà, àwàdà eré iná ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kà á kùn. Wọn ò mọ̀ pé ẹni tẹ́lẹ́dùn àgbádé fún ó yàtọ̀ sí àwọn tó jẹ́ pé wọ́n lọ ń fowó rà á ni. Ó yàtọ̀ sí ẹni tí ń fowó ra dé. Ó yàtọ̀ sẹ́ni tí ń wá òkìkí òjijì. Ó sọ bí àwàdà lójú yín, bẹ́ẹ̀ ló sì rí. Ṣùgbọ́n lójú àwọn ọlọ́gbọ́n, lójú àwọn olóye, lójú àwọn onímọ̀, lójú àwọn ọ̀mọ̀ràn pé ohun tọ́mọ Adéyẹmọ sọ yìí bẹ́ẹ̀ náà ló sì rí. Àwọn alálẹ̀ wọ́n sì ṣe kínni, wọ́n sì tẹ́wọ́ gbà á. Bí níbi tẹ́ ẹ ti mọ̀ pé tí mo fẹ́ kọjọ́ yé gbogbo wa nìyí o, níbi tẹ́ ẹ ti mọ̀ pé àwọn alálẹ̀ pẹ̀lú olóyè Sunday, pé àwọn alálẹ̀ ò padà lẹ́yìn rẹ̀, òun ló fún wọn ní wákàtí 2 pé kí wọ́n fi wá àwọn arábìnrin yìí, kí wọ́n fi pòfáìdì wọn síta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wò pé wákàtí 2 mọ̀ kọjá, a ò rí wọn. Ọjọ́ kejì tẹ̀lé, a ò mọ̀ rí wọn. Ọjọ́ kẹta tẹ̀lé, a ò rí wọn. Ẹ mọ̀ pé àwọn alálẹ̀ tí wọ́n ń bá olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho ṣàṣiṣẹ́, àwọn ò dàbí ẹ̀yin. Ọlọ́run tó dá wa sílé ayé, tó ń bá olóyè ṣiṣẹ́, tó rán olóyè níṣẹ́, kò dàbí àwa ènìyàn. Ìrònú Ọlọ́run yàtọ̀ sí ìrònú àwa ènìyàn. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyí. Ẹ wá wò ó, ẹni tó dá wákàtí 2, ẹ jẹ́ ń béèrè ìbéèrè lọ́wọ́ wa. Ìjẹ́ òun náà kó gba àwọn arábìnrin yìí jáde àbí ẹlòmíì ló gbà á? Bó bá ṣe pé lọ́dọ̀ tiyín ẹlòmíì ló bá gba àwọn arábìnrin yìí àtọmọ rẹ̀ jáde lákàtà àwọn ajínigbé, ẹ bá mi fi sí abala àríwísí wípé lóòótọ́ o àti lódodo kì í ṣe olóyè Sunday ọmọ Adéyẹmọ òun ló gbà wọ́n jáde. Tó bá wá ṣe pé lọ́dọ̀ tiyín olóyè ló gbà wọ́n jáde tó sì jẹ́ kí a rí àwọn ọmọ yìí àti ìyá rẹ̀, ẹ bá mi fi sí abala àríwísí wípé lóòótọ́ ọmọ Adéyẹmọ ó ṣe bí akọni, ó ṣe bí akin, torí pé bí ọmọ akin iná làkín ṣe, iná olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà iná ló ṣe yìí. Ẹ jẹ́ ń wá fún ẹ̀yin èèyàn wa nímọ̀ràn, ẹ mọ̀jẹ̀ á mọ̀ ronú bíntín. Ìkẹ́ tó ń dà wá láàmú iná ni pé ìrònú tá à ń ronú, ìrònú bíntín ni, àìronú láròjinlẹ̀. Àti pé pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílẹ̀ kóòtù òjíire iná wọ́n ti jìnnà sí Elédùmarè, wọn ò súnmọ́ Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ bá wo eré ayélujára lónìí, ibi tẹ́ ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ò súnmọ́ Ọlọ́run mọ́, ibẹ̀ làwọn kan ti ń ṣe kíni ni wọ́n ti ń gbé àkábà àbí ìwo wọ́n ń gbé dání àbí kíni wọ́n ń gbé dání tí wọ́n fi ń ṣépè fún àrọ́mọdọ́mọ wọn tí èé ṣe olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà ni wọ́n ń ṣépè fún. Kò wá tún yé eyín ni o, ẹ̀yin elépè, ẹ̀yin elépè kò yé eyín, ẹ jẹ́ ńlá yé eyín kó lè bá yé eyín, ẹ tẹ̀síwájú ní èpè yín. Ìmọ̀ràn mi sí yín nìyí o, ẹ rí i pé mo sọ pé ìmọ̀ràn wà nínú ètò tí à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin elépè tẹ̀ ń ṣépè tó jẹ́ pé gbogbo ojú ayé yín, èmi fẹ́ rọ̀ yín, mo tún fẹ́ bẹ̀ yín pé ẹ mọ́ ṣépè láàárọ̀ mọ́, ẹ mọ́ ṣépè lọ́sàn-án, ẹ mọ́ ṣépè lálẹ́, ẹ mọ́ ṣépè yín ní gbogbo wákàtí tó wà nínú ọjọ́ kọ̀ọ̀kan ní kẹ́ ẹ mọ́ fi jáde, ní kẹ́ ẹ mọ́ fi ṣépè fún ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ n wá sọ̀túnmọ̀ ètè pèpè tẹ́ ẹ̀ wá ń ṣẹ́tẹ̀ ẹ̀ mọ̀ fún yín. Òun ni pé àdúà rìbìtì, àdúà kàǹkà, àdúà àṣeyọrí, àdúà ìgbéga, àdúà ìlọsíwájú, àdúà ìṣerere, òun lẹ̀ ń ṣe fọ́mọ Adéyẹmọ bí ò bá yé yín. Èpè yín kò ṣe kíni, kò jẹ́ èpè, àdúà ló ń darí sí. Ohun tí ò yé yín nù, torí pé àwọn alálẹ̀ tó ń tì lẹ́yìn wọ́n ṣe kíni, wọ́n ń gba ọ̀rọ̀ yín, wọ́n sì ń gbà wọlé, wọ́n sì ń yípo, wọ́n sì ń sọ ọ́ di àdúrà fún ọmọ Adéyẹmọ. Ẹ lọ sùn kẹta kàkà kẹ́ ẹ ronú ara yín wò. Ọmọ Adéyẹmọ bẹ̀rẹ̀ ìrú ẹkùn tí ò tí ì pé oṣù 6, kò tí ì pọ́dún kan o. Ẹ wo àṣeyọrí tó ti ń ṣẹlẹ̀ tọmọ Adéyẹmọ ti ń ṣe. Ẹ jẹ́ n wá béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń ṣépè wọ̀nyí, tẹ̀ ń jáde sórí ẹ̀rọ ayélujára, tẹ̀ ń fi àwọn ọmọ yín tẹ̀ ń fi ń ré, tẹ̀ ń fi àrọ́mọdọ́mọ ọmọ yín tẹ̀ ń fi wọ́n ré. Àṣeyọrí yín mélòó náà lẹ ti ṣe? Ẹ bọ́ sórí ayélujára nígbà tí àwọn báńdíìtì tí wọ́n wọlé kóòtù òjíire yìí, àṣeyọrí mélòó lẹ ti ṣe? Kẹ́ pòfáìdì ẹ̀ síta fún wa, ẹ jẹ́ káyé ó rí i.
Ẹ jẹ́ káyé gbọ́, ẹ jẹ́ káyé mọ̀, ọmọ Adéyẹmọ òun ló ṣèyí o. Yàtọ̀ síléyìí, ó ti ṣàwọn míín síwájú. Ẹ tún wá wòye tó tún wá ṣe. Ẹ tún wá wò ó, ọmọ Adéyẹmọ ò tún wá gba ẹni yìí, kò tún wá gbà á ní orí ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ kó tún ti gbà á jáde wá o. Ẹ̀yin náà ẹ wo ibi tó ti lọ gbà á, ẹ wo ibi tí àwọn báńdíìtì, ẹ wo ibi tí wọ́n kó àwọn arábìnrin yìí lọ àtọmọ ẹ̀. Bí alálẹ̀ ọ̀bá wá tì í lẹ́yìn, tẹ́lẹ́dùmarè ò tì í lẹ́yìn, tí ò jẹ́ pé ó fi gbogbo ọkàn rẹ̀, ó fi gbogbo ayé rẹ̀, ó fi gbé ọkàn rẹ̀ lé Elédùmarè tó dá wá sílé ayé, ǹjẹ́ ó lè rí àṣeyọrí yìí ṣe pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ ń tẹ̀léra wọn? Ọmọ Yorùbá, ẹ̀já sùn, ẹ̀já ronú, ẹ̀já wọ́ lápọ̀n tí ò yọ̀, ẹ̀yẹ́ gbómi lákaná. Ẹ mọ̀ pé odi ilẹ̀ Yorùbá, odi ilẹ̀ Yorùbá ó ti wó. Ká tó wá sọ pé odi ilẹ̀ Nàìjíríà, odi orílẹ̀-èdè Nàìjíríà ó ti wó palẹ̀. Odi yìí ti wó palẹ̀. Ẹ jẹ́ n sáré mú wa lọ sínú ìwé kan nínú ìwé Bíbélì mímọ́ táwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ń kà. Àwa tá a jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì, bá a bá lọ sínú ìwé Nehemiah, ẹ jẹ́ á lọ kà ń bẹ̀. Ẹ rí i pé ẹrú ni Nehemiah lọ́dọ̀ ọba. Ṣùgbọ́n gbà tí ogun wọ ìlú Nehemiah, tógun kó wọn lọ, tó pa gbogbo ìlú wọn run, tó wó gbogbo odi ìlú wọn, ó ṣe kí ni? Ó mọ̀ tọrọ ààyè lọ́wọ́ aláṣẹ. Ó tọrọ ààyè lọ́wọ́ aláṣẹ nínú àhámọ́ tó wà. Nehemiah tọrọ ààyè, aláṣẹ náà sì fún Nehemiah láṣẹ, ó sì fún láàyè. Ó wá tọrọ pé òun fẹ́ lọ mọ odi ìlú òun, ìlú baba ńlá baba òun tó ti wó palẹ̀, táwọn odi táwọn àwọn báńdíìtì wọ̀nyí, àwọn alọ́kólóhùn kígbe tí wọ́n ti kógun jàlú náà, tí wọ́n ti wó odi náà palẹ̀, pé òun fẹ́ lọ gbé odi náà dìde. Ṣùgbọ́n kí aláṣẹ fún òun láṣẹ, kó fún òun láàyè, kó jẹ́ kí àwọn tó jẹ́ àwọn baálẹ̀ baálẹ̀ ní gbogbo àwọn ìgbèríko tó wà ní àkàtà wọn bí, kí wọ́n ṣe kíni, àwọn lọ́balọ́ba, kí wọ́n fún òun láàyè, kí wọ́n jẹ́ kóun ṣá igi tóun ó fi ṣe kíni, tóun ó fi gbé odi náà dìde. Aláṣẹ mọ̀ fún láṣẹ, ó sì ní kí akọ̀wé rẹ̀ kó kọ̀wé. Akọ̀wé aláṣẹ mọ̀ kọ̀wé, ó kọ̀wé lé Nehemiah lọ́wọ́. Nehemiah ṣe kíni, ó wá gbé ìwé yìí, ó gbé lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn aláṣẹ tó jẹ́ àwọn tó di ìletò ìletò, ìlú ìlú kọ̀ọ̀kan mú. Ó sì rí bẹ́ẹ̀. Nehemiah ṣe kíni, ó padà sílùú baba ńlá rẹ̀, ó gbé odi náà dìde, ó sì mọ odi yìí, ó mọ̀ ọ́ yíká káàkiri gbogbo ìlú yìí, ó sì pàdé ara wọn. Ẹ jẹ́ n wá béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ n ra gé ìtàn yìí kúrú bẹ́ẹ̀. Bí mo ṣe sọ yìí yóò ti yé ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin onílàákàyè. Ìgbésẹ̀ yìí iná ni bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà iná lọ́mọ̀ gbé. Ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ kò lè dùn mí fún yín o. Ohun tí ò jẹ́ kó lè dùn mí fún yín ni pé nígbà ayé Nehemiah tá à ń sọ yìí, tá a kà nínú ìwé mímọ́ yìí, àwọn ọ̀tá náà dìde láwọn tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ìlú baba ńlá baba rẹ̀, wọ́n dìde tí wọ́n sì ṣe kínni, tí wọ́n sì ń gbógun tì. Kódà nígbà tí wọ́n tún mọ tí Nehemiah mọ odi ìlú náà tán, àwọn mẹ́ta tó jẹ́ àwọn akọni mẹ́ta tí wọ́n ti wò pé àwọn lakọni nílẹ̀ tẹ́lẹ̀, àwọn ni ògbóǹtarìgì akọni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ mọ bá mi fi yèdè o, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, ẹ mọ bá mi fi yèdè, yóò ti mọ iye yín. Àwọn tó jẹ́ pé àwọn kèéta, àwọn tí ń dènà tí wọ́n jẹ́ kí Nehemiah, tí wọ́n fẹ́ kó ṣe àṣeyọrí, kó lè mọ odi iná yípo, wọ́n tún dìde lẹ́yìn ìgbà tí Nehemiah mọ odi yìí tán. Ìgbà tí wọ́n dáhùn ẹ pé dáhùn wo ni wọ́n tún sọ nígbà wọ́n tún fẹ́ bà á jẹ́? Wọ́n ní odi náà tí wọ́n mọ, tí Nehemiah mọ pẹ̀lú àwọn èèyàn rẹ̀, odi tí wọ́n mọ̀ yìí, bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gorí ẹ̀, tó bá bàlẹ̀, yóò tún dà wó ni. Ẹ̀yin náà gbọ́rọ̀ iná ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe kéèta ni ò fi jẹ́ kó lè dùn èmi púpọ̀. Mo fi ní ẹ̀ ní àròjinlẹ̀. Tẹ́ bá láròjinlẹ̀ ni ẹ̀ ní mọ̀ ṣe kéèta. Ẹ̀yin náà gbọ́ odi tí wọ́n fi òkúta mọ, tó jẹ́ pé òkúta ni wọ́n fi mọ gbogbo ẹ̀ yíká, tí ẹnìkan wá sọ pé bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá ba sórí ẹ̀, yóò wó lulẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ ń bẹ nílẹ̀ kóòtù òjíire, àkókò nìyí fún yín láti ronúpìwàdà. Nígbà náà lọ́hùn-ún, gbogbo wọn náà ṣe kínni, wọ́n padà parẹ́ máyé ni. Bẹ́yìn ní ọ̀bá wa lọ sọ́ra yín, tẹ́ ẹ̀ lọ ronú kẹ́ ẹ pìwàdà, Olóyè Sunday ọmọ Adéyẹmọ yóò lo ìgbà yín mọ́ ìgbà, yóò sì tẹ̀yìn rì, ẹ̀ parẹ́ máyé tọmọtọmọ, tìrantìran. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ àlàáfíà fún ilẹ̀ kóòtù òjíire, ẹ̀yin tẹ́ ní kílẹ̀ kóòtù òjíire kó mọ́ gba òmìnira, ẹ̀yin tẹ́ ní ká mọ́ bọ́ kúò lọ́wọ́ ajínigbé, tẹ́ ní ká mọ́ bọ́ kúò lọ́wọ́ báńdíìtì, ẹ̀ bí ògo bá ń jẹ́ tọlọ́run, tó jẹ́ pé Elédùmarè ó sì ṣẹ̀dá gbogbo wa, tó sì ń gbọ́ àdúrà wa bí a ṣe ń wí, bí a ṣe ń sọ, tí ò wo tẹ̀sẹ̀ wa, lágbára àṣẹ Èdùmàrè, ẹ̀ parẹ́ máyé tọmọtọmọ. Kí ló dé tẹ́ ẹ fi ń gbẹ́ ẹ lóyè lẹ́sẹ̀ gan? Ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ kó àwọn ọmọ ogun yín bọ́ta. Àwọn bàbá kan ń bẹ nílé tó jẹ́ pé àwọn ò tiẹ̀ gbójú bọ́ta, ṣùgbọ́n akọni nílẹ̀ kóòtù òjíire ni wọ́n. Wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun tí wọ́n sì ń borí, tẹ́nìkan ò sì gbọ́ ariwo wọn. Ìgbàkúìgbà iná làwọn bàbá wọ̀nyí ni wọ́n ń ṣe kí ni, wọ́n ń gbàdúrà fúnlẹ̀ kóòtù òjíire. Ẹ̀yin wá ń bọ́ sórí ayélujára, ẹ̀ wá ń sọ wótòwórò. Ẹni Ọlọ́run tún yàn, ẹ̀ tún kẹ́gàn ẹ̀, kò lè dùn mí fún yín, kì í ṣòun làkọ́kọ́. Ìmọ̀ràn mi sí yín láàrin yẹn nìyẹn. Ẹ jẹ́ n mẹ́nu kúrò lágbọ̀n ọ̀dọ̀ yín bẹ̀, ẹ jẹ́ á bọ́ síbòmíì. Mo kí ẹ̀yin tí Ọlọ́run tú sílẹ̀ lákàtà àwọn ajínigbé, pàápàá jùlọ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dọ̀ bàbá wa Olóyè Sunday Mọ́jàsọ́lá, tó fi káàkiri gbogbo ilẹ̀ kóòtù òjíire àtorílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Mo kí wa pé a kú oríire o. Oríire ńlá náà ló dé bá wa, ó sì yẹ ká máa yin Ọlọ́run. Bí àwa náà bá a bá súnmọ́ Ọlọ́run tẹ́lẹ̀, àkókò nìyí láti ronú láti lè súnmọ́ Elédùà, láti lè bá Ọlọ́run ṣọ̀rẹ́. Nítorí pé Elédùmarè ó jẹ́ ká mọ̀ pé ẹ̀mí yín tó ń dá sí, tó fi dá ẹ̀mí yín sí, tí ò fi gba ẹ̀mí yín, ó sì mọ̀ pé ẹ̀tún ní òun tẹ́tùn ṣe lókè èèpẹ̀ ni o. Bẹ́ẹ̀ bá wá mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin náà ní láti súnmọ́ Ọlọ́run. Oríire ńlá náà ló dé bá yín. Ọ̀pọ̀ kì í ṣe agbára yín o. Mo fẹ́ kẹ́ ẹ dá yẹn mọ̀ dáadáa. Kì í ṣe agbára yín, bẹ́ẹ̀ sì ni kì í ṣọgbọ́n eré yín. Iná lè lódùà ló fi tú yín sílẹ̀ lákàtà àwọn ajínigbé, bí kò ṣe pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín ni. Ọ̀pọ̀ làwọn tó ti wà ńbẹ̀ tí wọ́n ti gbẹ́mìí mì, ọ̀pọ̀ làwọn tí wọ́n ti dú bí ẹran. Ṣùgbọ́n Elédùà ó ṣe kínni, ó kó ẹ̀yin yọ lágbára àṣẹ Èdùmàrè.
Àlàáfíà tó péye, Ọlọ́run yóò túbọ̀ máa jogún ẹ̀ fún yín o. Ìmọ̀ràn mi sẹ́yìn nìyẹn lágbọ̀n bẹ̀rùn. Ẹ jẹ́ n wá tún gbóríyìn fún àwọn akọni, àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn tí wọ́n wà ní Èkìtì State. Mo kí yín púpọ̀, pàápàá jùlọ ìjọba Èkìtì, mo kí yín o. Mo kí yín tológun togun tológun, bẹ́ẹ̀ ni mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́. Mo fi gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, mo fi kí yín pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe ní ìpínlẹ̀ Èkìtì lórí àwọn èèyàn wa tí ó wà lákàtà àwọn ajínigbé láti bí oṣù 3 ńlẹ̀ yìí, ṣùgbọ́n tọ́lọ́run ṣe wọ́n ní rírí gbà. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Èkìtì tó jẹ́ akọni ńlẹ̀ Èkìtì, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin agbófinró. Bá ṣe dúpẹ́ lọ́wọ́ yín náà rèé, torí pé bá a bá ráwọn ẹni yìí mọ́nà ńkọ́, a ó tún bú yín náà ni, a ó tún sọ̀rọ̀ sí yín ni. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ á rí wọn tẹ́ ẹ gbà wọ́n wọlé padà. Àdúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ tó wá kù fún yín sà, òun ni pé ìtọ́jú tó péye, ẹ jẹ́ kó ṣe kíni, ẹ jẹ́ kó máa lọ lórí wọn. Ìtọ́jú tó péye dáadáa, ẹ jẹ́ kó ṣe kíni, kó máa lọ lórí àwọn tí wọ́n kó lọ yìí tẹ́ ẹ gbà padà yìí, kí wọ́n lè bá a padà bọ̀ sípò. Àwọn tó ti lọ láàrin wọn, a kí yín pé ẹ kú ara fẹ́ra kù, ọjọ́ á jìnnà síra o láṣẹ Èdùmàrè. A ò ní rí jù báyìí lọ lágbọn tọ̀dọ̀ tiyín ń bẹ̀. Tó ẹ jẹ́ ń wá padà sí ìrù ẹkùn gangan wàyí o. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ìrù ẹkùn ó ṣe pàtàkì fún gbogbo ọmọ Yorùbá tó mọ̀ pé akọni lòun, tó mọ̀ pé jagunjagun lòun, tó mọ̀ pé ọkùnrin lòun jẹ́, kó darapọ̀ mọ́ ìrù ẹkùn. Kì í ṣe túláàsì o, wọn ò force ẹnìkan láti wá join ìrù ẹkùn, ṣùgbọ́n wọ́n tó mọ̀ pé ilẹ̀ káàárọ̀ oòjíire ó múmú láyà rẹ̀, tó sì mọ̀ pé ó fẹ́ kí àwọn ọmọ káàárọ̀ oòjíire ká bọ́ kúrò lọ́wọ́ àwọn Fúlàní bandit ajínigbé wọ̀nyí, darapọ̀ mọ́ ìrù ẹkùn. Bó o bá wá fẹ́ darapọ̀, pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà káàkiri ayélujára láti pàṣẹ bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá láwọn agbẹnusọ wọn, pé wọ́n lè fún ọ ní ọ̀nà bó ṣe wọlé. Pàápàá jùlọ gbogbo local government kọ̀ọ̀kan, àkókò nìyí láti di local government yín mú dáadáa. Àkókò nìyí láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ ní àgbègbè tí oníkálukú wa bá wà. Ẹ jẹ́ á ṣe kínni, ẹ jẹ́ á ṣiṣẹ́. Ìrù ẹkùn kò pé ọ̀dàlẹ̀, ìrù ẹkùn kò pé olè, ìrù ẹkùn kò pé aṣẹ́wó, ìrù ẹkùn kò pé ọlọ̀tẹ̀. Olótìítọ́ ènìyàn, akọni ènìyàn tó lè jà fún ìran rẹ̀, tó lè gba ìran rẹ̀ kúrò lóko ẹrú, akọni tó lè ṣe bíi Nehemiah gẹ́gẹ́ bí bàbá wa olóyè Sunday ṣe jẹ́, tó lè jẹ́ kí a jọ pawọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá láti lè mọ odi tó wó kalẹ̀ yìí, odi tó wó palẹ̀ ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire wọ̀nyí. Ẹ mọ́ gbàgbé o wípé láyé àtijọ́, bẹ́ẹ̀ bá fẹ́ kógun wọ̀lú, odi ìlú òun ni mò ń sọ̀rọ̀ bá, odi wà nígbà yẹn, nígbà ayé àtijọ́, tó jẹ́ pé ẹnu odi yìí iná làwọn ẹ̀ṣọ́ tó jẹ́ àwọn jagunjagun ni wọ́n lọ ṣe kíni, ni wọ́n lọ dúró ń bẹ̀ láti lè mọ ohun tó fẹ́ wọlé àbóhun tó fẹ́ jáde.
Tẹ́ ẹ bá wá wò ó lónìí tá a wà ń bẹ̀ yìí, ǹjẹ́ odi náà wà mọ́? A rí i pé odi náà ti wó lulẹ̀. Odi yìí òun ni bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà pẹ̀lú àwọn àgbààgbà tó jẹ́ àwọn akọni ńlẹ̀ kóòtù òjíire, tí èé sàwọn akọni yẹ̀yẹ́, tí èé sàwọn akọni afẹ́ ayé, tí èé sàwọn akọni akárìmí, tí èé sàwọn akọni ṣépèṣépè. Odi yìí iná ni bàbá yìí iná ni wọ́n fẹ́ gbé dìde kí ètò ààbò kó lè bá a yanrantí nílẹ̀ kóòtù òjíire. Ìdí nìyí tá a fi ń pe gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ọkọ nílẹ̀ kóòtù òjíire pé ẹ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn Security Network. Ètò ààbò tó ṣe kínni tó nípọn ni. A ò ní gbà wá lákòókò, ẹ ṣé púpọ̀. Ibí náà la ó ti mẹ́nu dúró lóòrọ̀ yìí fúngbà díẹ̀. Mo kí wa pé ẹ kú ìfarabalẹ̀ láti darapọ̀ mọ́ ètò lórí iléeṣẹ́ Koiki Media, bringing the work closer to your doorstep. Mo kí yín púpọ̀ o. Mo tún gbà ládùúà lẹ́ẹ̀kan sí pé níbi tẹ́ ẹ ti ń mówó, orísun náà ò ní gbẹ o, tẹ́ ẹ ti ń ṣe dátà. Ẹ mọ́ wàjẹ́ àgbàgbé gbogbo àwọn ìkànnì wa, ẹ̀já mọ̀ rántí láti máa ṣe kíni, láti máa wọlé síbẹ̀. Èmi á máa sọ fún wa lẹ́ẹ̀kan sí ńgbà mo fẹ́ bẹ̀rẹ̀ ètò, mo ní ẹ dákun, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ bá wa pín ètò. Bẹ́ẹ̀ bá ti ń pín ètò yìí, òun ló máa ń jẹ́ oríyìn fún àwa náà tí à ń jáde láti gbé ètò jáde. Oríyìn wa nìyẹn. Ẹ bá mi gbé ọwọ́ lé àtẹ̀jíṣẹ́ yín, àtẹ̀firánṣẹ́, kẹ́ ẹ mọ̀ ṣe kíni, kẹ́ ẹ mọ̀ pín yàlà yòlò, ẹ mọ̀ pín yàlàyàlà, ẹ pín jáde sí gbogbo ìkànnì. Ẹ jẹ́ n wá fi tàwọn, ẹ jẹ́ n fi parí ètò yìí. Ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn rèé o. Ìmọ̀ràn alálùbáríkà sì ni. Ẹ̀yin tẹ́ ẹ wà tó jẹ́ pé gbogbo ayé yín ọ̀tẹ̀ lẹ fi ń ṣe. Àkókò nìyí láti ṣe kíni, láti ronúpìwàdà lẹ́ẹ̀kan sí. Ẹ lọ kàwé Nehemiah tí mo sọ fún yín o. Bẹ́ẹ̀ bá ní Bíbélì, ìwé mímọ́ tọlọ́run tàwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ sáré tètè kẹ́ ẹ lọ rà á. Àbẹ́ni tó bá súnmọ́ yín, tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹni ó sìn fún yín. Ẹ ka Nehemiah orí 2 yẹn, ẹ kà á lọ sí orí 4, kẹ́ ẹ wo ohun tí ó sọ ń bẹ̀, kẹ́ ẹ wo ìtàn nípa Nehemiah, kẹ́ ẹ wá wò ó sí ìtàn bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kẹ́ ẹ lọ wò ó, kẹ́ ẹ wò ó síra wọn, kẹ́ ẹ torí pé kẹ́ ẹ lè bá a sinmi ọ̀tẹ̀. Òun mo fi fún yín nímọ̀ràn yìí ní pé ẹ lọ wo òwe yẹn kẹ́ ẹ kà á. Kì í ṣayé ìsìn iná ni ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kí ni ìgbẹ̀yìn àwọn ọlọ̀tẹ̀? Ìdí nìyí tí mo fẹ́ kẹ́ ẹ fi lọ kà á. Lágbára Elédùmarè, ẹ ní parẹ́ máyé o. Àwọn ọmọ súre fún yín ni. Ọlọ́run yóò fún yín lẹ́mìí. Media ó kì yín pé ẹ ṣé púpọ̀, ẹ kú ìfẹ́, ẹ kú bí ẹ ṣe darapọ̀ mọ́ ètò. Lágbára Èdùmàrè, a ó mọ̀ rí yín, àwa ní ó sì mọ bá yín, bẹ́ẹ̀ ni ó sì rí láṣẹ Èdùmàrè. Ó dìgbà.